Káàbọ̀ sí abala àwọn akọni Yorùbá tòótọ́, níbi tá a ti ń sọ nípa àwọn ọmọ Yorùbá tòótọ́ tí iṣẹ́ wọn àti orúkọ wọn tó gbé ògo Yorùbá ga káàkiri àgbáyé. Láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ìtàn olùdásílẹ̀ ìjọ Celestial Church of Christ, Wòlíì Samuel Bílẹ̀wù Joseph Ọ̀ṣọ́fà ńlá ń gbéyẹ̀wò. Ṣé kò gbàgbé ibi tí a fi ìtàn ìgúnlẹ̀ sí lọ́sẹ̀ tó kọjá, àti jẹ́ kí ẹ mọ̀ bí Wòlíì Ọ̀ṣọ́fà bó ṣe ní ìjàmbá mọ́tò lọ́nà Ìbàdàn, bó ṣe gbé padà sékòó, bó ṣe ṣèpàdé lọ́gànjọ́ òru nígbàrà tó ti ilé ìwòsàn dé, ibẹ̀ la máa bá a dé o. Gbàrà tí Ọ̀ṣọ́fà tó jí lóru tó bá Ebenezer Ọ̀ṣọ́fà ọmọ ẹ̀ àti olùṣọ́ àgùntàn ẹ̀ka ìjọ Sẹ̀lẹ́ Ireakari Parish tó bá wọn ṣèpàdé ni ló ṣe jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú báwọn èrò ṣe ń wá tó fẹ́ mọ àlàáfíà òun yìí, ó ní bí ó bá fi di ọjọ́ kejì, ìyún ọjọ́ kejì oṣù kẹsàn-án ọdún 1985, ó lóun mọ̀ pé gbogbo àwọn èèyàn ńláńlá Nàìjíríà àtàwọn èrò yóò tó ya bolé òun láti wá wo àlàáfíà òun. Ó ní èyí túmọ̀ sí pé wọn ní jẹ́ kóun ráyè sinmi láti tọ́jú ara òun. Wàá sọ fún Ebenezer Ọ̀ṣọ́fà ọmọ ẹ̀ àti olùṣọ́ àgùntàn ìjọ Celestial Church of Christ Ireakari Parish pé kí wọ́n gbé òun lọ sílé ìwòsàn míì táwọn èèyàn ò ní mọ̀ láti lè ráyè sinmi àti láti ráyè gba ìtọ́jú. Kí ilẹ̀ tó mọ́, Ebenezer Ọ̀ṣọ́fà àti olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀ Ireakari Parish wọ́n gbé Wòlíì Ọ̀ṣọ́fà ó di ilé ìwòsàn First Sharak Hospital. Òun náà wà lágbègbè Ìlúpéjú, kódà kò fi bẹ́ẹ̀ jìnnà sí Lábí Hospital tí Wòlíì Ọ̀ṣọ́fà ń lò gẹ́gẹ́ bí ilé ìwòsàn o. Fún bí ọjọ́ 2, kò sẹ́ni tó mọ ibi tí Wòlíì Ọ̀ṣọ́fà wà. Ìdààmú bá àwọn èèyàn, níbo ni wòlíì wà? Ebenezer Ọ̀ṣọ́fà ọmọ bàbá àti olùṣọ́ àgùntàn Ireakari Parish nìkan náà mọ̀ ibi tí bàbá wà. Ìdààmú bá Bàdà, ìyún ẹnì kejì Wòlíì Ọ̀ṣọ́fà àti Ajáǹdíkòkò, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wá wòlíì kiri. Níbo bàbá wà? Níbo bàbá wà? Nígbò ya Ebenezer Ọ̀ṣọ́fà jẹ́wọ́ fún wọn pé ilé ìwòsàn táwọn gbé bàbá lọ rèé o. Inú wọn dùn, kíákíá náà sáré lọ bẹ̀. Nígbà tí wọ́n á fi dé ilé ìwòsàn First Sharak Hospital, àrà Ọ̀ṣọ́fà mà ti yá dáadáa o. Kódà wọ́n bá bàbá tó ń ṣeré ni o. Inú wọn dùn, ayọ̀ wọn kún. Lẹ́yìn ọjọ́ 2 ìní wọ́n tún padà wá kí bàbá. Wọ́n ní pẹ̀lú bí ẹ̀rù ṣe ń ba àwọn èèyàn pọ̀ Ọ̀ṣọ́fà ti kú, wọ́n ní kó kúkú ṣe kó ká ohùn rẹ̀ sílẹ̀ nínú fọ́nrán kan káwọn sì lọ tán, ìyẹn káwọn play ẹ̀ fún gbogbo àwọn ọmọ ìjọsìn láti gbọ́ ohùn bàbá wọn. Báyìí ni Ọ̀ṣọ́fà náà sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ sínú késẹ̀tì kan, wọ́n sì lọ tà fún gbogbo àwọn ọmọ ìjọsìn kí àlàáfíà, kí ọkàn wọn lè balẹ̀ pé olùdásílẹ̀ ọjọ́ wọn kò kú o. Ṣùgbọ́n o, lọ́jọ́ kẹwàá, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 1985, ìyẹn ọjọ́ Monday ni, lẹ́yìn bí ọjọ́ 8 tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ṣẹlẹ̀ sí Ọ̀ṣọ́fà, ó ní Bàdà àti Ajánlẹ́kòkò náà mà tó padà sí ọ̀dọ̀ Ọ̀ṣọ́fà o. Ní àsìkò yìí, wọ́n kó ìwé ìròyìn dání, àwọn ìwé ìròyìn tó ń jáde ní Nàìjíríà ńgbà náà. Ṣé àwọn oníròyìn kúkú tí wọ́n ti kọ oríṣi ìkọkúkọ ń pa Ọ̀ṣọ́fà pé ó ti kú, wọn náà tọ́jú òkú ẹ̀ pamọ́ ni, wọn ò fẹ́ kẹ́nìyàn kan mọ̀ pé ó ti kú ni, wọn ò fẹ́ kójú tì wọ́n ni. Èyí ló jẹ́ kí wọ́n kó ìwé ìròyìn náà dání. Ẹ má gbàgbé o, wọn á sọ fún Wòlíì Ọ̀ṣọ́fà pé Mark àti Thomas, wọn á sọ fún bàbá pé ó ti kú. Kódà wọn á sọ pé Abíásí náà wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Ìtàn sọ fún wòlíì náà ni pé wọ́n ti gbádùn, bẹ́ẹ̀ ni wọn kò ní pẹ́ wá wò. Ṣùgbọ́n àwọn tó kó ìwé ìròyìn fún Wòlíì Ọ̀ṣọ́fà yìí tí wọ́n kó dání, èròǹgbà àwọn èèyàn Ajánlẹ́kòkò àti Bàdà ni pé báwọn bá ti kó ìwé ìròyìn náà fún Wòlíì Ọ̀ṣọ́fà, táwọn fi hàn pa àkọ́kọ́ tó ń kọ́ pé ó ti kú, àwọn yóò ní kó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ náà láti jẹ́ kí wọ́n tún ìròyìn burúkú wọn kọ pé ààrẹ ti yá kò kú. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé àwọn oníròyìn náà kọ sínú ìròyìn náà pé Thomas àti Mark ti kú. Bá ṣe kó ìwé ìròyìn náà fún Ọ̀ṣọ́fà, tán ní kó ka ìkọ́kọ́ tán kọ́ ń pa ẹ̀ àti pé ó ní láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ láti fi òpin sáwuyewuye. Ìlú Ọ̀ṣọ́fà ní òun ò nílò láti bá wọn sọ̀rọ̀. Ó ní tóun bá ti kú nílé ìwòsàn, tóun fẹ́ ṣe ìsìn ṣọ́ọ̀ṣì, ó ní bẹ́ẹ̀ làwọn á ti pe gbogbo oníròyìn kan wá gbọ́ ìrírí tó ṣẹlẹ̀ sí òun àti bí Ọlọ́run ṣe kó òun yọ o. Àsìkò tọ́ṣọ̀fà ń ka ìròyìn ni ló rí ìròyìn pé Mark àti Thomas tí wọ́n ń purọ́ fún pé wọ́n kú, wọ́n máa ti kú o. Orí Ọ̀ṣọ́fà fò lọ. Ó fẹ́ràn àwọn ọmọ amúgbálẹ́gbẹ̀ẹ́ yìí, kì í fẹ́ kí nǹkan kan ṣe wọ́n, ó mú wọn bí ọmọ ni. Irú ẹ̀ bàjẹ́. Ó béèrè lọ́wọ́ Ajánlẹ́kòkò àti Bàdà pé à ṣe bá láwọn èèyàn yìí ò kú ni? Àwọn èèyàn máa ń tán fẹ́ sọ mọ́. Ìbànújẹ́ gbọ́kàn wọn. Wọ́n kábàámọ̀, wọ́n ti gbàgbé pé irú ìròyìn bẹ́ẹ̀ wà ń bẹ́ẹ̀. Wọ́n kábàámọ̀ pé àwọn kó ìwé ìròyìn náà wá. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ṣọ́fà dákẹ́ bí ìṣẹ́jú 5. Kódà bí abẹ́rẹ́ bá bọ́ sílẹ̀, èèyàn yóò gbọ́. Pẹ̀lú bí ìdákẹ́jẹ́ ṣe wà, ẹnì kejì kò sọ̀rọ̀. Ajánlẹ́kòkò àti Bàdà wọ́n kárí sọ. Ìbànújẹ́ gbọ́kàn wọn. Kí wàá la ṣe yìí? Àbámọ̀ àmá ṣe á ti gbàgbé pé irú ìròyìn báyìí wà ń bẹ́ẹ̀. Nígbà tó yá tọ́ṣọ̀fà máa sọ̀rọ̀, ó pa Bàdà àtàjánlẹ́kòkò àti gbogbo àwọn tó wà níbẹ̀ láṣẹ, ó ní ká máa lọ. Òun ò fẹ́ rẹ́ nìkankan, òun.
Òun fẹ́ dáṣọ̀fọ̀ àwọn èèyàn tó kú yìí o. Ní ọjọ́ yìí, ìyẹn ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún 1985, Ọ̀ṣọ́fà ò lè ṣe nǹkan kan mọ́, inú ẹ̀ bàjẹ́, kódà kò lè jẹun. Ń gbòdàgò 2 òru ọjọ́ Tuesday, ìyẹn ọjọ́ kẹwàá oṣù kẹsàn-án ọdún 1985, ìní ẹni tó ń dúró ti wòlíì Ọ̀ṣọ́fà nílé ìwòsàn ni ló jí wòlíì tó sì bẹ̀ pé kó tiẹ̀ jẹun díẹ̀ nítorí kò lè jẹun láti gbàtà ti túfọ̀ ikú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ fún un. Báyìí ni wòlíì Ọ̀ṣọ́fà fagídí jẹun lọ́gànjọ́ òru, ṣùgbọ́n kò tó jẹun náà dáadáa, díẹ̀ ló jẹ, ó kàn fọwọ́ gún lórí ni. Bó ṣe dago 6 àárọ̀, Ọ̀ṣọ́fà tètè jí. Ó sọ fún ẹni tó ń dúró tì pé kó bóun gbé omi síná, òun yẹn omi tóun fi wẹ̀. Bí ìyẹn ṣe gbómi síná tó lọ sọ fún Ọ̀ṣọ́fà pé omi ti ṣe tátá fi wẹ̀ ló lóun bọ̀. Níṣẹ́ ni Ọ̀ṣọ́fà jókòó sórí àga, ó pa ọwọ́ ẹ̀ méjèèjì pọ̀ báyìí, ó dorí kodò, ó ń gbàdúrà, tó sì jẹ́ pé ibẹ̀ ni akọni ọkùnrin yìí ó gbà sọdá sí ọ̀run alákejì. Ṣùgbọ́n kí Ọ̀ṣọ́fà tó kú, nígbà tí ẹni tó dúró tì í tó wòye pé bàbá ò jáde nínú yàrá ẹ̀, inú lọ wọlé. Àsìkò lórí pé bí Ọ̀ṣọ́fà ṣe ń mí kò dára, ó mí gúle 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 bí ẹni tó ti fẹ́ kú. Èyí ló jẹ́ kó sáré lọ pé dókítà pé dókítà, dókítà, ẹ wá wo bí bàbá ṣe ń ṣe, ẹ wá wo bí bàbá ṣe ń mí. Nígbà dókítà yóò wọlé tó bá Ọ̀ṣọ́fà lórí ìjókòó, tó tẹríba, tó káwọ́ méjì kò bí ẹni tó ń gbàdúrà, ó rẹ́rìn-ín. Ó sọ fún ọkùnrin náà pé kó fọkàn balẹ̀, ṣé kò rí pé bàbá ń gbàdúrà ni, kò sí ìyọnu. Ṣùgbọ́n o, wọn ò mọ̀ pé akọni ọkùnrin ti lọ, ara náà rí, ẹ̀mí ti padà sọ́dọ̀ ẹlẹ́dàá ẹ̀ o. Bí wòlíì Ọ̀ṣọ́fà Samuel Bílẹ̀wù Joseph Ọ̀ṣọ́fà bó máa ṣe jáde láyé rèé o, ìyẹn lọ́jọ́ kẹwàá oṣù kẹsàn-án ọdún 1985, ọdún 96, ìyún 76 years of age, ìní wòlíì Ọ̀ṣọ́fà jáde láyé o. Bẹ́ẹ̀ lọ́dún náà jẹ́ ọdún 38, ìyún 38 years tí wòlíì Ọ̀ṣọ́fà ti fi ṣiṣẹ́ ìránṣẹ́, ìyún tó ti di wòlíì. Gbàrà tí Ọ̀ṣọ́fà kú ni wọ́n ní ìràwọ̀ kan ló máa yọ ní ìlú Kétu, ìyún agbègbè Kétu lẹ́kọ̀ọ́ níbi tí Ọ̀ṣọ́fà ń gbé o. Ìràwọ̀ yọ, ìràwọ̀ yọ, ariwo ń sọ, kódà ọjọ́ 3 ni ìràwọ̀ yọ láti fi ṣe àmì àti àpẹẹrẹ ńlá. Bí òpin ṣe dé bá wòlíì Samuel Joseph Bílẹ̀wù Ọ̀ṣọ́fà rèé o. Ẹ̀yin ọmọ àjọ Celestial, ṣe ti rí ojúlówó ìtàn wòlíì SBJ Ọ̀ṣọ́fà? Ẹ má dàgbọ́ ìtàn yìí nìkan o, ẹ pé káàkiri, ẹ jẹ́ kí gbogbo ọmọ àjọ Sẹ̀lẹ̀ gbọ́ àti gbogbo ọmọ Yorùbá tòótọ́ láti mọ̀ pé ẹ̀kọ́ ni ọmọ Yorùbá tí ìran Yorùbá ò lè gbàgbé láéláé ìní wòlíì SBJ Ọ̀ṣọ́fà. Ìtàn akọni Yorùbá wo la tún mú bọ̀? Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ̀mí gbogbo ọjọ́ àìkú ní ọjọ́ Sunday lọ́sọ̀ọ̀sẹ̀ nígbà tá a tó bẹ̀rẹ̀ ìtàgbésí ayé akọni ọmọ Yorùbá tòótọ́ mi. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ bá wa sọ̀rọ̀ lórí 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.